أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن والاه. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala, àtọrọ ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ rẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Abẹ́ Allah subhanahu wa ta'ala wípé ní kó bá ní ṣe àlékún ìkẹ́ rẹ̀ fún àwọn sahaba al-kiram, kó bá ní ṣe àlékún ìyọ́nú rẹ̀ fún wọn, àwọn tí wọ́n fi dáadáa tẹ̀lé wọn, láwọn tó pawọ́ tẹ̀lé wọn lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n jọmọ kí ó fáwọn sọ̀hábà, Ọlọ́run bá ní ṣàlékún ìkẹ́ rẹ̀ fún wọn.
آمين.
Àwọn tán tẹ̀lé àwọn èèyàn náà, tán tẹ̀lé àwọn èèyàn náà, láwọn tó ṣe wípé tán bá gbé ọ̀rọ̀ ìmẹ̀sì déwájú wọn, á pé ẹlọ́ bá lágbájá, innahu huwa khayrun minni, lásìpẹ́tì ń tẹ́ gbé wáyé lágbájá ọ̀dà jù mí lọ bẹ́ẹ̀ lọ bá. Kánú yafiruna min al-ifta, níbi tí wọ́n mọ tí náà ń pè ní fatiwádé, wọ́n mọ̀ sí kí ni wọ́n mọ̀ sá fún àfẹ́mọ́ fáwọn èèyàn ní fatawa ni. Kódà ìkanáà tábì yìí ni pé òun lọ béèrè nǹkan lọ́wọ́ Abdullahi ibn Umar radiyallahu anhuma wa ardahuma. Ó wá pé lọ bá lágbájá, lágbájá pé lọ bá lágbájá, ó padà wá rí kó ń wá rìn ifá títí wọ́n padà tó wá darí òun padà síbi òun ti bẹ̀rẹ̀ padà. Torí kí ló fà á? Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, wọ́n mọ̀ pé Ànábì parọ́ fáwọn ìntánẹ́ẹ̀tì bá sì bá wọn sọ́kọ́ ìṣe ní mọ́ bá wọn lẹ́rù. Ànábì gbogbo ẹni yóò tá a bá fún ní fatiwa kan, ẹ́n tó wá sí pé ní fatiwa náà fẹsẹ̀ múlẹ̀, fa innama ithmuhu ala man afta, ẹ̀ṣẹ̀ rẹ̀ ń bẹ lọ́rùn ta ní ọrùn ẹni tó fún ní fatawa ní ọ̀gbọ́ èyí wò ní ẹgbẹ́ kan bá ní. Bákan náà ni wípé ní nínú Al-Qur'an, Ọlọ́run sọ ń bẹ wípé ní wala yahmilunna athqalan ma'a athqalihim, Ọlọ́run ní dandan ni wọ́n tún gbé àwọn ẹrù kan má àwọn ẹrù ẹ̀ṣẹ̀ wọn. Ọlọ́mọ ṣe wá ní abánilẹ́rù nínú ayé, abánilẹ́rù alìkìyàmà. Orí bá sí tó lọ lẹ́sẹẹsẹ yìí nínú hadith àfáwà Abdullahi ibn Amr ibn al-As, wọ́n Ànábì ní wípé ní inna Allaha la yaqbidu al-ilma intiza'an yantazi'uhu min suduri an-nas. Ọlọ́run ọba tó ní wá kò ní máa gbá ìmọ̀, kó fẹ́ kó ìmọ̀ ńlẹ̀ kó wá máa gbà á ní ọkàn ẹni tó bá ti ní rárá. Ọlọ́run ò ní ṣe bẹ́ẹ̀. Onímọ̀ Ọlọ́run ò ní sọdá aláìmọ̀ wọn tí ò ní mọ̀ mọ́ rárá, Ọlọ́run ò ní gba ìmọ̀ kó. Walakin yaqbidu al-ilma, àmọ́ Ọlọ́run ọba wa yìí yóò máa gba ìmọ̀ bi qabdil ulama, pẹ̀lú pé ní àwọn àfáà tí wọ́n tó mímọ̀ yóò ṣe kí ni yóò mọ̀ kó wọn kó lẹ̀. Hatta idha lam yubqi alima, dépò wípé Ọlọ́run ọba dé pé kò wá níṣẹ́ onímọ̀ kan kù mọ́ tẹ́lẹ̀ fara ti sọ́dọ̀ rẹ̀ pé ìmọ̀ eléyìí ń bẹ lọ́dọ̀ yìí. Fatakhadha an-nasu ru'usan juhala, Ànábì ní àwọn yóò lọ mọ́ máwọn olórí kan tó pé ní mọ́gàjí aláìmọ̀kan ni wọ́n, aláìmọ̀kan gidigidi ni wọ́n. Fa'aftaw bi ghayri ilm, pẹ̀lú àìsímọ̀ lára wọn, wọ́n àmọ́ fáwọn èèyàn ní fatiwẹ́sì, fadallu wa adallu, wọ́n sọnù, wọ́n tún máa wá sọ àwọn èèyàn nù. Èyí ń lọ́fà táwọn sọ fábà sí kí ni tó mọ́ fi ń sá fún nǹkan bẹ́ẹ̀. Ọlọ́gbà ní sàlékún ìyọ́nù rẹ̀ fún wọn. Àwọn àfáà táwọn náà tẹ̀lé wọn nǹkan báyìí bá ní sàlékún ìkẹ́ rẹ̀ fún wọn.
آمين.
Ìkan náà àwọn tábìlì wọ́n pè kọ́ wá ṣe fàtiwá, ìṣe ló ṣe kí ni kọ́ wá jẹ kọ́ dín ọjà dànù, ọ̀sá lọ pátápátá tí wọ́n gbúrò rẹ̀ mọ́ pé ẹ́ òun kọ́ lòun ó ṣerú ẹ̀.
آمين.
Ṣé mọ̀ ní òsínlẹ̀ ni àbí ìfarasẹ́yìn níbi tó wà ń bẹ̀ tó ju orúkọ àti fáàrí táwà nílé lọ? Ọlọ́run bá ní kẹ́wọn o. Lọ́fà tó ṣe wípé ní àlùmọ̀ wa tá a wà yìí, ọ̀rọ̀ àlùmọ̀ yìí ò lè da ilá àfi kó ṣe wípé ní pẹ̀lú nǹkan táwọn ẹni àná ṣe tó fi dá àwọn ní tiwa náà fi dá ká padà síbẹ̀.
آمين.
Èyí ló fà tó pé àtúnṣe kí ló ká fi pèrè àwọn sákèsì irú nǹkan báyìí. Ọlọ́run bá ní kẹ́ wọn o, bá ní láàánú wọn o, bá ní ṣàforíjì fún wọn lọ́pọ̀lọpọ̀.
آمين.
Abẹ́ Allah subhanahu wa ta'ala pé àtàwọn àtẹ̀yìn náà, Ọlọ́run má jẹ́ kí àpadà sí aburú ọba wa, ìjọra ẹni lójú Ọlọ́run má fi kàn wá, mọ́tómọ́tó Ọlọ́run má gbé wọ̀ wá.
آمين. آمين.
Èmi ni mo wá rí báyìí, ni mo wá dà báyìí, ipò báyìí wá tọ́ sí tẹ́ mọ́ fi ń ṣe báyìí tó mọ́ fi ń ṣe yànnà.
آمين.
Ọlọ́run má ṣe rú bẹ́ẹ̀ fún wa o. Nínú ọ̀rọ̀ ẹ̀sìn, Ọlọ́run má ṣàjẹ́ ká ní ìpáyà rẹ̀ púpọ̀.
آمين.
Jẹ́ a ní ìpáyà ìsọ̀rọ̀ nípa ẹ̀sìn pípọ̀.
Àmín.
A kíra wa lẹ́ẹ̀kan sí abẹ́ Allah subhanahu wa ta'ala kọmọ́sà kí oníkálùkù wá sí dáadáa.
Àmín.
Orí ìta tó gbé wá ní àṣálẹ̀ tèní yìí èrò nínú ọ̀rọ̀ tí a gbọ́dọ̀ gbé wá ní. Ìwọ náà ti mọ ilé ọjọ́ mẹ́ta yìí lọ́tọ̀ mọ́ bá pàdé wípé ní nílọrin lọ́wọ́lọ́wọ́ bí a bí ọjọ́ mélòó kan sẹ́yìn wọ́n ń ṣe ìwúyè ti oyè mufti tí wọ́n jẹ. So bí wọ́n ti wá ṣe nì náà, a ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí táwa náà dẹ̀ expect wípé ní oyè á ṣe fatuwa, àbí wọ́n fìyàn jẹ mufti, kìí ṣe oyè kan tí yí máa wà lófo tí ò ní máa jẹ́ nítorí ọ̀rọ̀ ìmọ̀. Alẹ́ ní ìbáyìí níbi ọwọ́ àṣálẹ́ yìí náà èrò ni mo ṣalábàápàdé live video kan tí kìíní kan bẹ́yà àríbidé sí àlẹ́ àmọ́ ní àbí nǹkan kan báyìí ṣá. So mo ṣalábàápàdé ọwọ́ ìgbẹ̀yìn ń bẹ̀ níbi tí kí ni fídíò náà dá lórí, ó dá lórí pé ó dá pé ìyàwó Bùkọ́lá Sàràkí ló wá kí bàbá Mufti sílé. Tọ̀ nígbà tó wá kí wọ́n léyìí níbi àwọn ìsọ̀rọ̀ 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 ní fàtíwá kan ti jáde. Subhanallah, irú nǹkan bẹ́ẹ̀ tó bá ṣe pé ní onísúnnà ló bá sọ, àwọn ará bí wọ́n ni wọ́n dé, àwọn Wàhábíyà wọn ọ̀mọ̀jú kan máa dájọ́ ná fún yàn lọ. Sọ mọ̀ pé ń dọ̀wọ́ ní lásọ láìpẹ́ yìí náà wípé ní nínú nǹkan tán máa bá wọn onísúnnà sí ni pé náà máa pínyàn lọ́mọ náà. Àwa sọ ń bẹ̀ wípé ní kọ́dà àfa Yahya Amirul Jayshi òun náà ṣe kí ni ọdájọ́ ọ̀nà fún yàn. Àṣẹ alágbára omi náà, bàbá agbára omi, bàbá omi, àwọn náà ṣe kí ni o, àwọn náà dájọ́ náà, wọ́n ní nìtẹ́mí ọwọ́ náà lẹ́nu wọn ni o. Tí ò sí jẹ́rí mọ̀ kan báyìí tó dá yín lójú pé yé ìwọ náà, kò sí ẹ̀rí kan nú Ọlọ́run yóò ànẹ́bì rẹ̀ wípé fi ń dájọ́ ọ̀nà fún yàn. Ta ló wá burú jù, ta ló wá worst jù nínú ẹni tí ó dò lórí Ọlọ́run wí ànẹ́bì rẹ̀ wí kó tó di bí ó ṣe kí ni o, ipe ẹni tó bá ṣe irú nǹkan báyìí gẹ́ ni pẹ̀lú àtẹ̀yìn tó ṣe wípé ní tààyínú ń bẹ ìdá ayẹn rí pé lágbájá báyìí lọmọ náà bẹ lọ́dọ̀ yìí, irú talágbára omi nù. Ẹ̀nà ẹ̀wò kan kẹ́nìkan kan jòkó síbì kan kó sì mọ orí àti bí ìròrí tí ó gùn púpọ̀, ìròrí kúkúrú, ìròrí bí ẹ̀fọn tí ò ní ju kọ́kọ́ bùyàn jẹ lọ, gbogbo òròrí ẹ̀ náà àti bóun ṣe escape ó sì máa kùn kọ́ wá sí pé rúrù rí já tí ó bá nì lèyàn máa ṣe kíni, lèyàn fi máa gbé wọnú ẹ̀sìn. Irú nǹkan báyìí alhaqqu lakum bil mirsad, òótọ́ ọ̀rọ̀ olúgbẹ̀dọ̀ oníkálukú yìí. Ọlọ́run náà wà wà fákọ̀ àwọn tó fẹ́ gbéjà òótọ́ ọ̀rọ̀ láti máa fi ṣalábàápàdé gbogbo ní tẹ́ bá fẹ́ mọ sọ́nù àmì. Sórí kátó fọ̀rọ̀ náà gùn, jákọ́ plé nǹkan tí mùfútí Ìlọrin lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n yàn ká ṣe kí ni o, kákọ́ plé rẹ̀ náà. Oríṣiríṣi orin, oríṣiríṣi wákà, oríṣiríṣi ayẹyẹ ló ti lọ. Ẹ̀ńtọ́ dá tiẹ̀ pẹ̀lú Yorùbá, ẹ̀ńtọ́ dá tiẹ̀ pẹ̀lú kéwú, gbogbo wọn lóríṣiríṣi ni wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ẹ̀ńtọ́ sọ òótọ́ ọ̀rọ̀, ẹ̀ńtọ́ sọ àsọdùn, ẹ̀ńtọ́ sọ kóun lè bá a pawó, gbogbo ẹ̀ tó pé tí ọba sí ń bẹ̀ ni irú ń tá a fẹ́ pílè sí ti ayé lé nìyí, àgbọ̀dọ̀ mọ́ gbọ́ lẹ́nu tẹ́lẹ̀mí pàtàkì tí wọ́n ha, tí wọ́n ha wọn, tí wọ́n bàbàrà wọn pẹ̀lú gbogbo ìmọ̀ níbẹ̀ lọ́dọ̀ wọn, kìnnìkan kìnnìkan níbẹ̀ lọ́dọ̀ wọn. Àwọn dispute bẹ́ẹ̀, ìmọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ọwọ́ náà ní mọ́ wà, ìmọ̀ ọbẹ̀ tó bá wù ní mímọ̀. Ẹ́ tó wá jẹ́ ká pílè ntí Mufti sọ, kónkálùkù náà sì kí ni o, kónkálùkù náà mọ́ gbọ́ fúnra ara wọn sí ti báyìí náà.
Wọ́n ní tí ìwà mẹ́ta bá ti wà lára èèyàn, ọmọ náà ni. Kò sí.
Wọ́n ní tí ìwà mẹ́ta bá ti wà lára èèyàn, ọmọ náà ni. Ìsẹ́mẹ̀ dákòókò gbọ́, wọ́n ní kí ni o?
Tí ìwà mẹ́ta bá
Tí ìwà mẹ́ta bá ti wà lára èèyàn, ọmọ náà ni. Fídíò yẹn gùn jù báyìí lọ, bẹ́ẹ̀ ọwọ́ bí tèmi bá ń bẹ̀ gan ni mo rọra sí kí ni mo rọra gé. Mi ìdẹ̀ láǹfààní mi fẹ́ fọ̀rọ̀ náà gùn, torí kò sí irú àsálẹ́ta wà yìí, kò sábà sáàyè. Mi ò tún wá fẹ́ kọ́ wá pẹ́lẹ́ jù, kó sì pé bó ṣe wáhùn bẹ́ẹ̀ náà ni kí ni o, nírádù náà tẹ̀lé lèsì ọ̀rọ̀ sí kí ni lèsì ọ̀rọ̀ tẹ̀lé lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ̀dá máa gbọ́n sọ.
Kò sí ohun tó lè kí.
Nígbà ń dààmú ara ẹni.
Tó bá ti ní wà mẹ́ta.
Tó bá ti níwà mẹ́ta, ọmọ náà ni.
Àkọ́kọ́, tó bá sọ̀rọ̀ yóò
Àkọ́kọ́, tó bá sọ̀rọ̀ yóò purọ́.
Ẹlẹ́ẹ̀kejì,
Ẹlẹ́ẹ̀kejì,
Ìwà àkọ́kọ́, tó bá sọ̀rọ̀ yóò purọ́. Bẹ́yẹn bá ti ní lára, ọmọ náà ni nínú fatiwa wọn nù, ẹ máa gbọ́ o.
ẹni tí bá ti ń ṣàdéhùn tí èyí mú ṣẹ.
Ẹlẹ́ẹ̀kẹta, ẹni tẹ́ fọkànbalẹ̀ sí tí ó jàǹbá yín.
Ẹlẹ́ẹ̀kẹta, ẹni tẹ́ ẹ̀fọ̀kànbalẹ̀ sí jẹ́wàá jàmbá yín.
Kò sí ohun tó lè kí ọmọ náà.
Kò sí irun táwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí lè kí tó bá ti níwà mẹ́ta yìí, ọmọ náà ni.
Ọgbọ́ ọgbọ́, wọ́n ní kò sírun táwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí lè kí tán bá ti ní ìwà yìí, ọmọ náà ni. Subhanallah, ẹ sáà pọ̀ tán náà.
Bàbá wa wọ́n nígbà tó rọ̀ sí ló ṣẹlẹ̀.
Ok.
Ìgbé pọ̀.
Ok, ọ̀dà báwọn ẹnu ibi tí a fẹ́ lò lákọ̀ọ́kọ́ nù. Wọ́n ní pé ìwà mẹ́ta kan ń bẹ, gbogbo ẹni tó bá ní ọmọ náà ni yọ wọ̀ náà. Kí lálákọ̀ọ́kọ́? Ẹni tó ṣe wípé ní tó bá sọ̀rọ̀ yóò parọ́. Bẹ́yẹn bá ti parọ́, wọn lọ́mọ náà ni nínú fàtàwà wọn. Ẹlẹ́ẹ̀kejì, tó bá ṣàdéhùn yóò yẹ̀, wọn lọ́mọ náà ni nínú fàtàwà wọn. Ẹlẹ́ẹ̀kẹta, tán bá ṣe kí ni o, tán bá fọkàn balẹ̀ sí i lọ́dọ̀ wọn ni yóò ṣe kí ni, wọn ni yóò wọ̀ náà. Gbogbo tí wọ́n kà yìí, ṣé wọ́n mọ̀ wípé ní haditha nẹ́bí ni wọ́n tú lódì wọn? Bàbá mufti Ìlọrin tè ní wọ́n ṣe kí ni o, wọ́n tú haditha nẹ́bí lódì. Wọ́n sọ ń tà nẹ́bí ọ̀sọ́, wọ́n sọ ń tọ́lọ́wọ̀n ọ̀sọ́. Ọlọ́run ò pé bẹ́yẹn bá ní mẹ́tẹ̀ẹ̀ta ìyá bọ́ bá ní nǹkan bẹ́ẹ̀ yọ wọ̀ ná. Ànẹ́bí òsì pé kí ni o, yọ wọ̀ ná. Àwọn tán máa ṣe báyìí máa dájọ́ ná fún yàn. Àwọn tálákì wọn, àwọn kọ̀wáríjù, àwọn ní gbẹ́ pọ̀ lára wọn dáadáa, àtàwọn jàmọ́ àtẹ̀kìtìrí, àtàwọn ìpínyàn ní kéfì gbogbo tó wà lórí kéèyàn ṣe. Tó wá ti ṣe kíní kan tí ó bá ti wọlé báyìí, iná ni. Àà, subhanallah. Tó bá ṣe wípé ní báyìí náà bá lò ní súnnà sí ń pèèyàn lọ́mọ náà, ṣe mọ̀ wípé ní àwọn ará bí yọ jáde wọ́n mọ̀ wá pariwo wípé iná náà máa há fún yàn. Ṣé bàbá wọn lọ dáná ni? Ṣé bàbá tí wọ́n lọ dá iná tí wọ́n há fáwọn èèyàn ní bọ́n tí wọ́n wí lẹ́nu wọn nìyẹn o. Tọ́ àwa retí irú wọn báyìí náà kí wọ́n ṣe kí ni òkú wá dájọ́ ti bàbá mùfùtí tí gbogbo yìí náà pé mùfùtí yìí kìíní kẹ̀kẹ́ wọn kálukú pariwo tọ́lọ́mọ àádáàmà lọ́tọ̀ sí mùfùtí àìgbọ́n ṣe dáwà kà ní. Subhanallah, subhanallah. Ẹ bá ní sọ fún mufti Ìlọrin tèmi tí wọ́n yàn, ẹ bá ní sọ fún mufti Ìlọrin tí wọ́n ṣẹ̀ joyè mufti tí wọ́n jẹ. Àwọn àfáàtà ní ìjòyè mufti náà. Ẹ wọ́n ṣe kí ni o, mufti èsì oyè tí wọ́n máa jẹ látàná wá. Tọ́ tọ́ba ti wá di bó wá ti wá di bẹ́ẹ̀ lóde ìní yìí kọ́, kí láwàá sí àyìn tọ́ba kù ní ọ̀rọ̀ wọn kọ́, àmọ́ wá kò ń sákèésí rẹ̀. Àkíyèsí lélẹ́yìí kìí ṣe ìkó ìbọ́rọ̀ ẹnu èèyàn wí ọ̀gbọ́sẹ́. Afẹ́jẹ́ kó ayé ó rí wípé níta ní dájọ́ ọ̀nà fún yẹn pẹ̀lú nǹkan tí ọ̀lẹ́tọ̀ èyí wọn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ní bẹ́yọ̀ bá ti lágbóyé ọ̀rọ̀ ànẹ́bì dáadáa, irú wíkú tí ọmọ wíre. Bẹ́yọ̀ bá ṣe kí ni o, tí ọba ti lágbóyé ọ̀rọ̀ ànẹ́bì dáadáa, yọmọ ṣe kí ni, yọmọ wíwíkú wí, yọmọ sọ tí ọ̀dá nínú ọ̀rọ̀ ẹ̀sìn. Ìyàtọ̀ ń bẹ láàrin tán bá pé nifaq, tán bá léyìn bá jẹ́ mùnáfìkì sórí hadithi mu nínú Sahih Bukhari, Kitabul Iman. Imam Bukhari bá wà bá fún ọwọ́ mọ́dí sàlá ọkọ̀ wá látọ̀dọ̀ Abu Hurairah. Ẹlẹ́ẹ̀kejì tí a fà wá Abdullahi ibn Amr ibn al-As. Hadithi méjèèjì ní kí ni o, òun náà ni Imam Bukhari ṣe kí ni o, òun ló kó wá ń bẹ́. Wọ́n wá sọ ń bẹ̀ wípé ní ohun àmì tá a máa fi mọ mùnáfìkì mẹ́ta ni wọ́n. Tọ́ ọba wá wò síwájú kó tó di kó débi báàbù hadith Imam Bukhari sọ yìí, ó gbé láti báàbù kúfrún dúnà kúfrún, ìwà kèfèrí tó kéré sí ìwà kèfèrí tó lè gbéyàn jáde nínú ẹ̀sìn. Ó tún débi, ó tún wípé ní báàbù al-ma'asi min Amril jahiliya, ojú ọ̀nà tó rẹ̀ o, máṣíyà ẹ̀ṣẹ̀ tí yẹn bá ṣe nínú àwọn ìṣe àìmọ̀kan ìgbà Lárúbáwá ni. Wala yukaffaru sahibuha illa bishirk. Àìntọ́bá wá ṣe orú nǹkan bẹ́ẹ̀, à ní pé ní kèfèrí àfi kí ni àfi tọ́ba tó ṣẹbọ. Ó tún kúrò ń bẹ̀, ó tún ní báyàbẹ̀ qawluhu ta'ala wa in ta'ifatani minal mu'minina iqtatalu fasammahumul mu'minin. Ojú ọ̀nà rèé nígbà tí ìra méjì nínú àwọn mùmìnì bá jọ kọjú ara wọn, tán bá jọ ń bára wọn jà, ó ní Ọlọ́run wá pè wọ́n ní mùmìnì. Èyí ní pé ní ìkọjú ìjà sí rẹ̀ tá lẹ́bí fún kákìlá mọ́mì náà rí náà rí wọn kèsè kí ni kèsè bí ó sì máa tún un ní. Ọlọ́run bá ní káwọn àfa.
آمين.
Ọwọ́ àtọ̀kalẹ̀ ó ní báyìí zulmun duna zulm, ojú ọ̀nà tó rèé àbòsí tó ṣe pé ní kò tó àbòsí ńlá. Ó sì wá bọ́ sí báàbù àyàtù mùnáfíkì, ojú ọ̀nà àwọn ohun àmì táàmù sí kí táàmù fẹ́ mùnáfíkì. Èyí ò ní wípé ní tá a bá pé ìwà kèfèrí, ìwà ẹbọ, ìwà mùnáfíkì tó bá wà nínú Kùránì wípé ní Ọlọ́run lóun ó fi mùnáfíkì sí dáríkì àsìfálì ẹ̀dáńbùlò ìsàlẹ̀sàlẹ̀ inú ná, irú mùnáfíkì wò ni sórí èyí tà nẹ́bí ká tí bàbá mùfìtí gbé jáde pé yọ̀dọ̀ ọmọ náà yìí? Ibi tí ìbéèrè ti máa jáde nù ni. Ibẹ̀ ló ti wá rí pé ní àwọn àfáwọn onísúnnà tẹ́yìn ń pariwo pé ní wọ́n ń pèyàn lọ́mọ náà, wọ́n ń pèyàn lọ́mọ náà, wọ́n ń dájọ́ ọ̀nà fún yàn yìí, ṣé bẹ́yìn ṣe ń dà yìí làwọn ṣe ń dà? Ibẹ̀ ló ti rí wípé ní àní ò sí ìra kankan nínú mùsùlùmí tóun náà nígbà wípé ní ọmọ náà ń bẹ, ọmọ àlùjánnà ń bẹ. Ẹ dákun, tí ó wọ̀ náà ṣé mùsùlùmí ní ó jẹ́? Tó bá tiẹ̀ jẹ́ mùsùlùmí, kí ni ó gbé wọ náà? Lẹ́yìn náà tún ni wípé ní bàbá mùfùtí kíní kan tún dàrú sí wọn láyé kẹta sí kíní kan mú jáde, kí ló dàrú sí wọn? Òun náà ni wípé ní wa ahlul kaba'ir min ummati Muhammadin fi nari la yakhludun. Ẹn tó bá jẹ́ aláǹgbá ńlá ẹ̀ṣẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ ńláńláńlá, àwọn kàbáyì nínú ẹ̀ṣẹ̀, ẹn tó bá pé tí máa ṣe nù ní tí ó bá ti ẹ̀wọ́ náà kò ní ṣe gbére inú náà. Tó bá kú, tó bá mọ Ọlọ́run ọba tó nígbàgbọ́, ìdájọ́ rẹ̀ ń bẹ níwájú Ọlọ́run. Ìṣá àtọ́bá wọ Ọlọ́run àfà àná, ó lè ṣàmójúkò fún wọn. Hadithi mu ni mò ń Bukhari gbà wá, subhanallah, látọ̀dọ̀ àfáwà Ubadah ibn Samit radiyallahu anhu wa arda. Ànábì pé gbogbo ń ta kàálẹ̀ yìí, ẹni yòówù tó bá wá sí kankan nínú gbogbo ẹ̀ tí Ọlọ́run bá bò láti nínú ayé, fa amruhu ila Allah, ọ̀rọ̀ ikú sọ́wọ́ Ọlọ́run. Tó bá wọ Ọlọ́run yóò fìyà jẹ, tó bá sọ Ọlọ́run kọ́ yóò sì ní o ṣàmójúkò fún. Nínú Àdísà bá wa Anas, Ànábì sọ bẹ́ẹ̀ wípé ní kíní o, gbogbo ibi tọ́nà bá ti kó wọn ó fi ìkẹ́sẹ̀ tèèyàn, àdéhùn Ọlọ́run, Ọlọ́run ò ní yí padà. Gbogbo ibi tó bá ti wá kó wọn ó fìyà jẹ èèyàn, à mọ̀ sí à Ọlọ́run, fífi Ọlọ́run nù ní, tó bá wù kọ́ yóò fìyà jẹ, tó bá sì wù ó lè ṣàmójúkò fún. Takùsọ̀ gẹ́ẹ̀tì báyìí nísìnyí, ọ̀rọ̀ àwọn pọ́ìntì tí ń sọnù báyìí, torí àwọn àfa onísúnnà mú èyí kàn ṣe tí kàn máa ṣe kí ni tí kàn máa ya ló pa adé lórí iná sùn kan tá a bá mú wa. Ẹ máa pariwo àwọn onísúnnà, zọ́ọ̀hírù násù ni wọ́n máa tú, dàrẹ́tì ọ̀rọ̀ tí àdísì àbí tí Kùránì bá gbé wá ni wọ́n máa tú. Èyí tí mufti tú yìí ń kọ́, ṣé lè yìí ṣe dàrẹ́tì báyìí àbí kí ló tú yìí? Dàrẹ́tì ní àbá mufti Ìlọrin tú yìí, torí tí wọ́n bá tú dàrẹ́tì ń bẹ̀ ni ó yẹ kí àwọn tá a fẹ́ sọ yọ ẹ̀ kó yé wọn, ẹ̀ kó sì máa já àǹfààní gbogbo àlùmọ́ nẹ́bí náà lápapọ̀ tọ́nà bá ní pé kínú wọn ó ṣe alábàápàdé nǹkan tí à ń ṣe yìí. Àmọ́ òwúwa kọ́ ṣe wípé ní a rí ọ̀pọ̀lọpọ̀ like, love and share, ẹ̀ kó lè bá a rìn débi tí ó yẹ kó rìn dé, tí ó fi dé tì gbọ́ bàbá mufti náà. Náà الإمام الحافظ ابن رجب الحنبلي رحمه الله تعالى, Ọlọ́run bá ní kẹwọn, wọ́n jí ó yé wa àtàwọn àfẹ́ẹ̀sì tó síwájú wọn wípé ní ṣíríkù ó pín sí méjì, kúfúrù ó pín sí méjì, nífàkù náà kọ́ òun náà pín sí méjì.
Shirkul akbar, ẹbọ tó tóbi ní máa gbìyàn kó nú ẹ̀sìn, kìí sàwọn ẹbọ kéékèèké. Ìwọ náà wò báyìí nísìnyí, ó fẹ́ jáde kó léyìn wá kọsẹ̀ wá padà lé padà kó yọ̀dà pé ọ̀nà ìwò ní ṣe kí ni o, ọ̀dà pọ̀ wọn ò ní dáa. Irú eléyìí ò pé kí yóò di kèfèrí, kò tí ì gbéyàn, kò tí ì gbéyàn kó nú ẹ̀sìn. Ká mú pàrọ̀ ká sọ mọ́ ọmọ kékeré dì í ìpè torí kó lè bá a máa ta kébékébé, kò tí ì gbéyàn kó nú ẹ̀sìn. Bákan náà ní kúfúrù láàrin ìyàwó àtọkọ, kíyàwó jẹ́ni tí ò mórí tọkọ ọmọ ṣe fún kúfúrù nífà, àmọ́ kìí ṣe kí ni o, kìí ṣe ìtì mọ̀ gbìyàn kó nú ẹ̀sìn. Irú ẹ̀ náà ni nífàkù tá à ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ bá ní jíṣẹ́ fún bàbá Mufti wípé ní èyí tí wọ́n sọ yìí kò sí àfẹ́ẹ̀sì kan tó ṣe báyìí sọ. Ànábì gan sàlám, ànábì ló ṣe kí ni, ànábì ló sì ṣe bẹ́ẹ̀ sọ. Imam Ahmad ibn Hanbal ó ní iyyaka an mas'alatin laysa laka fiha imam. Ṣọ́ra, lọ ṣe mẹ̀dọ̀, lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ṣọ́ra jìnnà sí àwọn ọ̀rọ̀ ẹ̀sìn kan tó máa sọ tó ṣe wípé ní kò sẹ́nìkan tó jẹ́ aṣáájú ẹ̀sìn fún ọ nídìí ẹ̀. Tó ọ wá rí ìta àwa ń bá lọ. Tó bá ṣe wípé ní gbogbo ìgbà téèyàn bá ti jàǹbá ló ti kó sínú nífàkù akbar, dákùntà náà ṣẹ́kù nù èyí tí èsè jàǹbá. Ìkànnà àwọn àfáà ó ní wà zulmu min shiyami nufusi fa in tajid, wà zulmu min shiyami nufusi fa in tajid dha'ifati fal'illati la yazlimu. Ó ní àbòsí tó rí yẹn, ká yẹn jẹ, ká ṣe òjòrò, ká ṣe èrú, min shiyami nufus, nínú àdámẹ́ ẹ̀mí tá a fọ́mà nẹ́bí àádámà lọ́wà, fa intajid, tó ọba wá rí dáìfàtìn alámọ̀júkò kan tó lóhun ò ní ṣe, fal'illati la yazlimu. Ó ní torí kan ní òjò ṣe é ní, ó ní rísìn, yóò ní rísìn tí ò fi ṣe kí ni, tí ò fi ṣe nǹkan tó ṣe o. Tó bá ṣe wípé ní gbogbo ìgbà tí a bá ti wá jàǹbá la bá ti kó sínú nífàkù akíbárù, ó léwu. Ta ni ó ṣẹ́kù lórí ilẹ̀ tí ò ní mọ́ jẹ́bẹ̀? La hawla wala quwwata illa billah. Àbí kó ṣe wípé ní gbogbo ìgbà tá a bá ti ṣàdéhùn tá a bá ti rí imúṣẹ láti wá kó sínú nífàkù tí ó jẹ́ nífàkù akíbárù tí ó gbéyàn kó nú ẹ̀sìn, ta ló fẹ́ kù nú ayé tó ṣe pé tó bá má déhùn wá, bó ṣe ìṣẹ́jú kan sí méjì kò ní mọ́ yẹ̀ lẹ̀. Ha tó bá ṣe wípé ní gbogbo ìgbà téèyàn bá ti sọ̀rọ̀, tó bá ti múrọ́ jáde ńbẹ̀ ló ti kó sínú nífàkù akbar, wàhálà ti dé. Ọ̀dà ìwọ náà wò, káfọ́ jáde kówó sùsùn kó nígbà tó lọ́n fẹ́ bẹ̀rẹ̀ ayé, Ọ̀rúnmìlà lọ́lọ́run kọ́kọ́ rán, ó wá sọ̀kalẹ̀ wá, ó pàdé àwọn ìyá kan lọ́nà, kò kí wọn, ó wá sọ̀kalẹ̀ fẹ́, ó sì padà fẹ́ padà. Ọwá lọ́lọ́wọ́ òun ti dé, òun òrìṣẹ́ ọlọ́ni ó pàdé àwọn obìnrin kan lọ́nà, Ọlọ́run pàdé wọn. Kájá ní sì máa dá lóhùn pé ní àwọn tọ́lọ̀ káyé lọ́wọ́ nù, àwọn obìnrin pé àwọn obìnrin nì. Ọwá padà lọ sọ́dọ̀ wọ́n sì wá júbà wọn lọ́wọ́ sọ̀kalẹ̀, wọ́n wá fún oníkùrọ̀ ọfá mọ̀ gbọ́ àfá o. Nígbà tó wá sọ̀kalẹ̀, ibi tí wọ́n gbà tí wọ́n ń kún wa, tí wọ́n ń kún ilẹ̀ ẹlẹ́, adìẹ ń bá tàn án, ibi tó kún dé ni wọ́n ń pè lókun. Ọwá padà sókè padà lọ́padà wá pàdé ànábì Muhammad lẹ́nu àfáà yẹn ní o. Nígbà tó wá padà ànábì Muhammad tó ń gbé Kúránì lọ́wọ́ lọ́wọ́ fún Muhammad ní èkùrọ́ ọfá, ló ń wá kó sínú tíra. Muhammad wá sọ̀kalẹ̀ wá jíṣẹ́ fáyé ń padà lọ́sọ́dọ̀ Ọlọ́run, lọ́wọ́ pàdé Ọ̀rúnmìlà. Lọ́rúnmìlà ní bá kó fatíà, èkó bá kó fa nù tíra mi nì yàṣẹ fatíà ní ifá nù tíra. Irú àfáà tó bá sọ báyìí, dákun torí Ọlọ́run, Ìgbà fipamọ́ wípé ọ̀dọ̀ wọn láti mọ bóòtọ́ ọ̀rọ̀ tó jẹ mẹ́sìn sáà ti bá tọ̀. Ìtàn tó fẹsẹ̀ múlẹ̀ ń pa bọ́lọ̀ ṣe dá ilé ayé, bó ṣe dá ilẹ̀ ẹlẹ̀ àti bẹ́ẹ̀ ní í ṣe páyì sọ́jọ́ra àbí ọ̀jọ́ra wọn sáfẹ́ kí ìparọ́. Tọ̀ irú àfáà tó bá wá sọ orú nǹkan báyìí, kí ni ká wá pè òun náà fúnra rẹ̀? Ọ̀dà tí wọ́n bì ní pé nǹkan tá a sọ yìí nísìnyí, bàbá amúfútì tẹ̀lé ni wọ́n sọ ní àwọn lẹ́kṣọ̀ wọn.
Subhanallah.
Ẹ́ nínú àwọn lẹ́kṣọ̀ bàbá amúfútì tẹ̀lé ní kíni o náà ní kẹta wíyì ti jáde. Irú ìdájọ́ òní ká wá dá fún wọn?
Ó ti dá fún wa.
Ṣé bàbá mufti, ṣé ká darí fátíwá ìpadà sórí yí padà tó yìí náà lẹ́dá sọ mọ̀ pé wàhálà òde wọ́n ní wọ́n pe mufti Ìlọrin lọ́mọ náà, bẹ́ẹ̀ sì ní dákúsẹ́ mọ̀ lọ́mọ náà nìsín. Bàbá mufti gẹ́gẹ́ ní kíni o, àwọn ni wọ́n dájọ́ kalẹ̀. Ọlọ́ni inna Safa wal Marwata min sha'airillah. Safa àti Marwa nínú àwọn ààyè ìjọsìn, àwọn àmì tọ́nà ẹ̀sìn Ọlọ́run ọba ni wọ́n wà. Káwá aráfà àkọ́kọ́ wá jáde kó ní pé ní Sàfá àwọn àti Márúwà àwọn àgbàlagbà àfáà méjì kan ní ìlú kan ni wọ́n. Tọ̀ ẹ̀dákun, ṣé àfáà yìí ní parọ́ ni àbọ́lọ́hun? Tá a bá ti gbà pé Ọlọ́run ò ní parọ́, pé àfáà ní parọ́, tọ̀ àfáà tó bá sọ ọdún kan wá ṣe ká dájọ́ ọ̀nà fún bàbá mufti. Ọ̀dà sí bí wọn náà ti mọ̀ pé tó sọ̀rọ̀ ọ̀rọ̀ bàbá mufti náà lọ́sọ̀ọ́. Gbogbo àwọn nǹkan tá ń kálẹ̀ yìí, tó bá ṣe wípé ní bí èèyàn bá ti ṣèṣì parọ́ ló ti kó sínú nífàkù akíbàrù. Aláàkọ́ náà ń tarí àtúntò wílẹ̀ kẹsí pé ní kò sínú ìlànà alùsùnà wal jamaa ká máa ṣe kílò ká máa fi irú nǹkan báyìí dájọ́ ọ̀nà fún yàn. Ànábì sọ wípé ní ẹni yòówù tí kankan bá ń bẹ lára rẹ̀ nínú àwọn ìwà yìí, kanat fihi khaslatun minan nifaq, nínú ìwà mùnáfìkì ìkan ń bẹ lára rẹ̀ nínú wọn, hatta yada'aha, títí tí èfi lẹ̀. Ànábì òkú yóò bá wọná. Ànábì sọ kí ni òkú yóò bá wọná. Àmọ́ nifaq tí ó yí ọ̀pọ̀lọpọ̀ tí àtúwá gbọ́rú àyè yìí lọ́nu bàbá mufti Ìlọrin tèmi àgbàna tó tá a gbọ́ lẹ́nu wọn yìí, nífàkù kú sí méjì. Nífàkù i'tiqadi ń bẹ, nífàkù amali sì ń bẹ. Nífàkù kí la pè? Nífàkù Àti nífàkù
I'tiqadi. Amali.
Sórí nífàkù i'tiqadi tí máa dá lábẹ́ ọkàn, tí máa dó lórí ẹ̀mí, èyí ń lọ lágbára jù tí èèyàn máa dára lé iná, torí pé déédéé wà táwọn Abdullah ibn Ubay ibn Salul wúnu ni. Àmọ́ ká wá wò sùsù, ká wá nítorí pé ní ọmọ èèyàn ṣàdéhùn dọ́kan, kọ̀wárà déhùn ní músẹ́, àbí ọmọ èèyàn sọ̀rọ̀ ńdọ̀kan, àwa bá irọ́ ń bẹ̀, àwa fi ń ṣe déédéé Abdullahi ibn Ubay ibn Salul jọ wọ̀ náà, àti bá nǹkan jẹ́ nínú ẹ̀sìn o. Bí Ìsìlámù ṣe rí kọ́ wọn o. Adẹ̀sọ́nú àwọn àmọ̀ràn aláàkọ́tà àgbà bàbá mufti gbàtà fi yàn mufti pé ní bàbá mufti ó ní ìtọ́wà lẹ́yìn kò ní àánú Ìsìlámù ní ṣe mí púpọ̀ bí wọ́n bá sókò owó ojúmọ̀lú 16 ìtọ́wà lẹ́kọ̀ọ́ ń fa. Ọ̀rọ̀ fàtàwá ó ti kú lọ́rọ̀ ìpé tó bá lówó kọ̀kọ́ ìsọ́lọ́run náà, ó padà tó pé Ọlọ́run mo dé ìtàn pè ní fatiwa kọ́ ń fa. Àbá sọ bẹ́ẹ̀ ni asọ bẹ́ẹ̀ nú àwọn àmọ̀ràn tá a kọ́kọ́ gba àbá mufti Ìlọrin ikú iṣẹ́ tó wà nílẹ̀ yìí, iṣẹ́ àwọn lọ ṣe kàrámọ̀ lóde mòlúdì kọ́ ìbá wọn oníṣẹ́ òun ẹ̀kọ́ kálukú náà ní kíní náà eléyìí bá wí. Náà àwa ní nífàkù pín sí ọ̀nà méjì. Nífàkù i'tiqadi ẹ̀tún mọ̀ jẹ́ bátìní, òun bẹ lọ́tọ̀. Nífàkù amali òun bẹ lọ́tọ̀. So nífàkù amali yìí kí la pé o? Nífàkù ti amali òun kọ́mẹ́ntì kan ní nífàkù amali ìwà mùnáfìkì tí ọjọ́ mọ́tò ní ìṣe, òun náà nìyí tànẹ́bì dápọ̀ síbí yìí. Òun.
Ní kí ni òun lè tà nẹ́bí dákọ̀ sí nǹkan tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Òun yàtọ̀ sí nífàkù i'tiqadi tí ó gbé èèyàn wọ náà direct, tí ó ṣe kí ni o, tí ó gbé èèyàn wọ iná, tí ó jẹ́ kéèyàn ó ṣe kí ni o, kéèyàn wà nínú dáńlò iná. Ìjẹ́ mùmínì, ìjẹ́ mùsùlùmí, tàbá wá káwọ́ mọ́ èèyàn lẹ́nu nínú ìgbàgbọ́ àti ìmọ̀ àwọn àfáà ní pé ní wal imanu yazidu wa yanqus, ìgbàgbọ́ mùsùlùmí mùmínì yóò máa lékún, yóò máa dínkù. Fayanqusu tawran bil ma'asi wa taratan bi ta'atihi yanmu wa fil wazni yarjahu. Afa Ibn Abi Dawuda tọkọ ha iya nípa àdìọ́kàn ahli sunna wal jama'a, ó ní fayankusu tawran, ó ní ìgbàgbọ́ tá a wí yìí, yankusu tawran, ìmọ̀ dínkù nígbà míì, bil ma'asi, pẹ̀lẹ́sẹ̀ tá a bá ṣe. Ó yẹ báyìí nísìnyí. Wa taratan, nígbà míì sì ní bi ta'atihi yẹnimi wà fil wazni yarjahu, pẹ̀lú ìtẹ̀lé tọlọ́run tí ẹ̀mí bá ní, ìgbàgbọ́ òun yóò wá máa lékún. Pẹ̀lú ìtẹ̀lé àṣẹ Ọlọ́run, ìgbàgbọ́ ọmọ wa lékún. Wà fil wazni yarjahu, yóò tún máa wá tẹ̀sùn wọn nínú òṣùwọ̀n ṣe yàn. So ìntọ́ jẹ́ pàápín tó wà láàyè yìí, òun náà ní kí ni o, òun náà ní kí ìgbàgbọ́ yẹn ó dínkù. Kìí ṣe káwá pé yóò wọ̀nà bí bàbá Mufti ti sọ. Ẹ wá bá nípa kíyèsí gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ tán máa ń sọ̀rọ̀ pa ahlu sunna wal jamaa, àìkú wọn máa dájọ́ ọ̀nà fún yẹn pé tẹ́ ẹ bá jó ní déédéé, bẹ́ẹ̀ sì máa kílèmù kó déédéé nìyí. Tẹ́ ẹ bá jó lóòótọ́ ọ̀rọ̀, bẹ́ẹ̀ tí máa kó lóòótọ́ ọ̀rọ̀ nìyí. Tẹ́ bá ti pín ní ẹ̀ ń so níjàgídíjàgan lóòótọ́, tẹ́ sì máa dájọ́ ọ̀nà fáwọn mùsùlùmí ní, ẹ wá dáhùn tí Mufti tó ń sọ yìí, ẹ wá dáhùn sí, ẹ wá ṣe correction ká gbọ́. À ń retí correction lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín. Tó bá ṣe wípé ní bóní súnà ṣe rí lẹ́yìn náà ṣe rí wípé ní ẹ̀sìn Ọlọ́run ló jẹ yín lógún ju èèyàn lọ. Gbogbo ẹni tẹ́sìn Ọlọ́run bá jẹ lógún ju èèyàn lọ, gbogbo ń tó bá lè kọ́ ọmọ èèyàn ó sọ yọ́mọ̀ pé kí ni o, ọmọ èèyàn ní bùkátà sí correction, kò lè tayọ correction. Àmẹ́ni tọ́mọ èèyàn bá pàtàkì sí ju ẹ̀sìn Ọlọ́run kọ́, kí ló ṣẹlẹ̀?
Èèyàn kan jọ lójú.
Yọ́ọ́ máa pàtàkì èèyàn, kò ní lè sòótọ́ ọ̀rọ̀ fún un. Gbogbo àtàwọn máa pàtàkì pé pẹ̀lú ìmọ̀, pẹ̀lú kinní kan, ààrẹ tí ọ̀pọ̀lọpọ̀ wọn náà kí wọ́n jáde, kí wọ́n wá sọ wípé ní ǹjẹ́ bá a bá rí pé ẹnìkan ń parọ́, àbí ọ̀sàdéhùn kò mú ṣẹ, àbí afọkàntán ọjàmbá àfọkàntán tá a fi tán, tó ti wá di mùnáfìkì tí ó wà wọná. Wọn kì í ṣe bẹ́ẹ̀ dájọ́ mùsùlùmí mùmínì, torí pé ìgbàgbọ́ ń bẹ lákòókò náà. Ẹlẹ́ẹ̀kejì tí wọ́n ní pé ní ìtànkálẹ̀ yìí, nífàkù àmẹ́lì ni, kìí ṣe nífàkù i'tiqadi. Òré ìta wí yìí, òun náà làwọn àfẹ́ẹ̀sì sọ ni o. Òun nígbà náà gbogbo ni wọ́n ti rí tí ibà wá ń dà ọ́ láàmú, tó ọba wá ń wò kí bó ló ṣe wá rí e o, wọ́n náà padà sínú tíra ẹbí àṣàyọ̀ Málìkì, ẹbí àṣàyọ̀ ní ẹbí Málìkì yà níyàbí, ẹ padà sínú kí làwọn àfáà yìí sọ. Tẹ́ bá lẹ́ pé lóòótọ́ lẹ́ẹ̀ máa ka tíra lóòótọ́, èyí wọn lẹ́gbẹ̀ẹ́ kan bá ní. Ẹgbẹ́ ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ní wípé ní lórí gbogbo tá a wá wà yìí, sórí Mufti Ìlọrin, láì mọ iye ìgbà náà tó dájú ni wípé ní oyè yìí oyè ni. Mo sọ nínú àwọn halkọ náà wípé ní nítọ́wà lẹ́yìn bí ẹni tó jẹ mọ́gàjí ẹlẹ́ran so tí ó sì wá gbaláwà níwájú ọba tó fún un lóyè, bẹ́ẹ̀ náà ni wọ́n fi hàn jẹ mufti òde ìníṣẹ́rí. Ẹ̀yin ní sẹrímọ́nì pọ̀ nú ara yín, ẹ̀yin ní kàrámà pọ̀ nú ọ̀rọ̀ yín, táà tó fún wa ń lọ ọjọ́ èmú mufti, táà tó wá fi mọ́ ọmọ táà múyàwó náà lọ́wọ́, táà tó wá káwọn obìnrin kan sẹ́bọ̀ ọ̀nà káwọn tó máa dáni lọ́tọ̀. Subhanallah.
Ìtẹ́ ẹ̀fẹ́ sẹ̀sìn Ọlọ́run dà yìí yóò mọ̀ lágbára púpọ̀. Ìtẹ́ ẹ̀fẹ́ sẹ̀sìn Ọlọ́run dà yìí mọ̀ lágbára púpọ̀. Ipò àṣìfàtíwá nú ẹ̀sìn ìtàwọn èèyàn máa ń gbà pẹ̀lú ọkàn ìwárìrì ní ipò àdánwò ni, ipò àmánà ni, ipò ìpínyẹn wà ala shafa hufratin minan nar, lórí pèmpele pèmpele wọ́n ṣe fínú ó wá wà ní bèbè iná. Pèmpele tá a wá wù yìí, abẹ́ rẹ̀ wọ́n ti wà á. Bẹ́yàn bá dúró orí yóò yẹ̀, tó bá yẹ̀ báyìí iná ní yẹ̀yẹ̀ sí. Ìtàn pè láwọn oyè yìí nù ní. À tí ń parí ilé pẹ̀lú ọ̀rọ̀ Abu Muhammad ní Qasim al-Hariri mọ̀kọ́mọ́ ẹlẹ́ẹ̀kẹfà. Ó ní làjá biladi ma'alima turaba ahabu ilayya minal martaba li'anna al-wulata lahum nadwatun wa ma'tabatun ya laha ma'taba wa ma fihim man yarubu as-sani' wala man yushayyidu ma rattabahu. Ó ní làjá ògbólíbi láàdì ká máa ti ìlú bọ́ sí ìlú káàkiri, màá lè mọ́tírọ̀bá pẹ̀lú òṣì, pẹ̀lú àìní, pẹ̀lú kóúnjẹ alẹ́ ọmọ bá tọ̀sán bá tààrọ̀ fún yàn. Ahabu ìlàyà mìnàlè martaba, olóhun láìkí ẹ̀ ju ipò tí wọ́n ń pè wọ́n sí lọ. Wallahi, gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ sọ pátápátá ní kẹ́ ẹ mọ́ sọ pátá ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Tẹ́ ẹ bá pé hatred ni, èrò ẹ̀dájọ́ ọkàn, gbogbo nǹkan lẹ́ máa dájọ́ rẹ̀. Tẹ́ ẹ bá wípé ní ẹ̀gàn ni, ẹ̀dájọ́ rẹ̀ pẹ́gàn ni, adájọ́ náà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà bẹ́ẹ̀ ti máa dájọ́ ọ̀gúnnù ni. Bẹ́ẹ̀ nìkan bá sì dárú ẹ̀ fún yín, ẹ mọ̀ pé wọ́n dájọ́ ọ̀nà fún yín, ẹ mọ̀ pé wọ́n dá nǹkan tí ọ̀dà pẹ̀lú àwọn mùsùlùmí, ẹ pé hatred la fi sọ̀rọ̀. Kọ́lọ̀ tó bá tún wù yín, ẹ pé ìlara la fi sọ̀rọ̀ pa afẹ́ jẹ mufti ni. Gbogbo ẹ̀ pátápátá ni ẹ sọ, wallahi kò ní dí òótọ́ ọ̀rọ̀ tá a sọ lọ́wọ́. Wá sórí péjì bẹ́ẹ̀ tí mo wá kẹwàá sọ mẹ́rin pé ní ẹ ìsáàd onímọ̀ lámọ̀ yín tá a mọ̀ jáfà nímọ̀ lọ́dọ̀ yín àpàdà bá mọ́ Ọlọ́run ò ní jọ bá ìmọ̀ wọn lọ́dọ̀ mi mọ́, kí ló fẹ́ bá a sí ìwọ́pẹ̀lẹ̀ tí ń jáfà nímọ̀ lọ́dọ̀ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ń jákujàkó ara yín àti wá mọ orú yín kọ̀wọ́ ọ láǹfààní mímọ̀ kan tó ń jẹ lọ́dọ̀ mi padà bí wọ́n ti kọ́ ọ ní kéwú, fàǹfààní ìmọ̀ tó ń jẹ lọ́dọ̀ mi fi ilẹ̀ padà bí wọ́n ti ń kọ́ ọ ní kéwú lọ jẹ ń bẹ̀ síbọ̀ láwọn àfáà. Gbogbo èyí ò lè kájú ẹnì kankan mọ́. Ẹnìkan kan ò ní dákẹ́ kẹ́sìn Ọlọ́run ọmọ bàjẹ́, ẹnìkan kan ò sì ní dákẹ́ ká mọ́ wá máa mú ẹ̀ṣẹ̀ ara ẹnìkan ká máa lẹ̀ mọ́bòmí. Wa man yaksibu khati'atan aw ithman thumma yarmi bihi bari'an faqad ihtamala buhtanan wa ithman mubina. Gbogbo ẹni yòówù, wa man yaksibu khati'atan, gbogbo ẹni yòówù tó bá lọ kọ̀mítì àṣìṣe kan, ayàlàkà inú Kùránì o, inú Suratu Nisa, gbogbo ẹni yòówù tó bá lọ sí àṣìṣe kékeré kan, thumma yarmi bihi bari'an, tí ìwà ń lẹ̀ mẹ́lòmíì ọfẹ́ yọwọ́ yòókù nù tọ́jọ́rùn ara rẹ̀, faqad ihtamala buhtanan wa ithman mubina. Àdáparọ́ tó lágbára àti ẹ̀ṣẹ̀ ńláńlá lóṣooṣù ká tí kò rù ú. So padà wá sórí ìbéèjì bẹ́ẹ̀ tí máa wá, you are welcome. Wá sọ gbogbo ń tọ́ bá sọ, advice kọ́ lọ ń gbà wá, o sì pẹ̀lú ẹni tó ládvice lẹ́nu. Tó bá wá ládvice tó bá wá dá lẹ́nu, tá a bá wá gbà á sọ wípé ní sọ̀dákítà wà á ń ta kàdó owó tó lọ sọ, àmọ́ mọ́gàjí òkúrọ̀ ni ọ́. Tó bá wá wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìmọ̀lá máa ń jáfà lórí péjì yìí, bẹ̀bá yìí ní sí èébú lókù tẹ́ ń bú, ṣé ìta ń sọ ilé ebú? Tó bá ṣe pé èébú bá ní, ẹ̀yin gẹ̀ẹ́lẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní máa búyàn nù nítorí pé ẹ̀yin ni tẹ́ ẹ̀ gbọ́ lẹ́nu ẹnì kankan ní onísúnnà lẹ́ ń parọ́ rẹ̀ mọ́ wọn. Ẹ̀yin náà lòkùrọ́ tí wọ́n ń dájọ́ ọ̀nà fún mufti ló dájọ́ ọ̀nà fún yín.
Asàfilẹ̀ Mufti Ìlọrin ni wọ́n dájọ́ ọ̀nà fún. Tí bá sọ bẹ́ẹ̀ rárá pé mi ò sí lọ lọ́wọ́lọ́wọ́ yìí ni Mufti Ìlọrin kí ni àwọn ni wọ́n dájọ́ ọ̀nà fún yín. Tó bá ṣe pé ní ìtọ́jú súnú òwí tí wọ́n fi dájọ́ ọ̀nà fún yàn lẹ́ ń wí káàkiri gbogbo ayé, wọ́n máa pínyàn lọ́mọ náà, wọ́n máa pínyàn lọ́mọ náà, ìtẹ́ bàbá wọn lọ́ dáná ni ká ní nǹkan tẹ́ ẹ bá ń wí káàkiri nù ní tó ṣe pé ní ẹ lẹ́nu ẹnìkan báyìí tẹ́ ẹ pé lágbájá onísúnnà yìí lẹ ti gbọ́ lẹ́nu rẹ̀, a sì pé òpùrọ́ ni mufti Ìlọrin sọ wípé ní kí ni o, iná lẹ́wọ̀. Gbogbo ẹni yòówù tó bá sì ró tọrọ ńlẹ̀ tọrẹ ń tọrọ náà bá ń bá wí tí ọba bá sọ tọrọ, ó ti jàmbá, ó ti jàmbá. Bẹ́ẹ̀ bá ti wá jàmbá, according to fatiwa mufti Ìlọrin tá a gbọ́ rẹ̀ tó kálukú náà tó gbọ́ yìí, kí ni wọ́n wí o? Wọ́n lọ mọ̀ náà nìyí. Àfikẹ́ lákìísí gbogbo ń tẹ́ bá fẹ́ mú wánú àpèjúwe, ẹ̀mọ́ tẹ́ mọ̀ mú wánú ọ̀rọ̀ fa, ẹ̀mọ́ tẹ́ mọ̀ sọ́nú ọ̀rọ̀ bẹ́ẹ̀ bá mọ̀ sọ, àwọn tó mọ̀ gbọ́ ń bẹ dáadáa. Orí ìta sọ lọ́wọ́lọ́wọ́ yìí àti tó ti mọ̀ wá lẹ́yìn rẹ̀ kò tí ń tẹ́ fi kún. À ẹ ti wọlé tọ́ kìnìún òótọ́ ọ̀rọ̀ níbi tó yẹ kẹ́ ẹ ti wọlé tọ̀, kò ní fi yín lẹ̀ nínú lọ́fẹ̀ẹ́ lófò, kò ní fi yín lẹ̀ nínú lọ́fẹ̀ẹ́ lófò. Ó ti pẹ́, ó ti jìnnà tó ń kálukú mọ̀ mú rárá nínú ìdọ̀tí, nínú irọ́, nínú àrédè, nínú jákujàku, kò sáyè bẹ́ẹ̀ mọ́. Environmental ti wà, òótọ́ ọ̀rọ̀ ti dé. Tó kálukú súnra kì, ọgbọ́dọ̀ súnra kì, ọgbọ́dọ̀ sápéjẹ́ mọ́wọ́, bọ́ọ̀bà sọ̀rọ̀ yẹ̀ wò dáadáa. Ọ̀rọ̀ ẹ̀sìn ti kúrò ní pé àwọn ṣéwù wá sọ wípé mẹ́ni ṣéyìí, ta ni ṣéwù? Àwọn bàbá wa sọ wípé ta ni bàbá? Ipe ẹ̀rí rẹ̀, ìkílẹ̀ rí rẹ̀ pé àwọn ṣéwù ni wọ́n sọ bẹ́ẹ̀. Ṣe bí dákúmọ̀lù náà sọ dọ́wù ní inú lẹ́kṣọ̀ tó ṣe nígbà tó nígbà náà pé súfí síwájú ànábìdé, súfí síwájú Ìsìlámù ànábìdé. Ọ̀sọ̀ ń bẹ̀ wípé ní tán bá bí oní súfí míì yóò wá sọ wípé ní ẹ àwọn ṣéwù sọ pé wọn náà mọ́ sọ pé àwọn ṣéwù sọ pé mọ́ tọ́ ẹ̀ dákúmọ̀lù gan lọ́kọ́ sí kí ni ó fà yín sí nínú ni a ò bẹ́ ṣe wá rìn. Nínú wákàtí ẹ̀ máa dá ẹni tí ó dùn mọ́ kó mu àìkò kó fi jẹun. In tó ṣúọ̀ ní wípé ní fàtàwẹ́sì lóríṣiríṣi tá a ní ìtìmọ́dù lé lórí kò ń ṣe tẹni tó ṣẹ̀ jẹ inú àgbé fatiwa tuntun wá fún wa táwa tẹ̀lé, torí pé ìtàn máa fi wọn fatiwa ẹ́ ìtàn gbà pé fatiwa lágbájá ṣe yìí, kò sẹ́ni tí ọmọ ibi tó wà, kò sẹ́ni tí ọmọ ibi tá àti bá, kò sẹ́ni tí ọmọ ibi tó jẹ́ orísun ẹ̀. Wallahi tó bá ṣe wípé ní ọ̀dọ̀ yín náà ní kọ̀ǹfàmù ojúlówó rẹ̀ bá wà, kí laburú bẹ́ẹ̀ tá nígbà lọ́wọ́ yín? Kí ní bẹ́ẹ̀ tá nígbà lọ́wọ́ yín? Àmọ́ sí nǹkan táwọn àgbà náà lè báyìí nísìn, ẹwọ tẹ́ kó fi bẹ̀rẹ̀, ẹwọ tẹ́ fi wọlé. Bẹ́ẹ̀ bá ti parọ́, ó ti dọmọ náà. Bẹ́ẹ̀ bá ti jàǹbá àdéhùn, ó ti dọmọ náà. Tí wọ́n ti mọ̀ dájọ́ náà náà rè báyìí kọ́ ni wọ́n ti dájọ́ náà o, báyìí kọ́ ni wọ́n ti dájọ́ náà. Tó ní sókí, àbí Allah subhanahu wa ta'ala kí ọmọ ṣe ìsànú wa. Ó ṣe é ṣe náà kí a gba ìpè wọlé. Àpọ̀dà wọn wò pé ní
Ní mọ̀kọ́mọ̀ lẹ́wà tẹ́lẹ̀. Ẹ tí túmọ̀ kọ́mọ̀ tán fún kan.
mọ̀kọ́mọ́ ok, ibi tá a fẹ́ ló bí àti ló nítorí àkókò jáde, ibi tá a fẹ́ ló bí àti ló nítorí àkókò. Subhanallah, mo ní gbàgbé sí o. Ó já fi ọ̀rọ̀ àgbà kọlu lẹ́jà yìí, àwọn báyìí ń padà jọ mi. Sọ́bẹ̀ Allah subhanahu wa ta'ala ipe ní gbogbo wa lápapọ̀ kọ́rọ̀ ìmẹ́sà ṣàánú wa, kó mú wa dúró déédé. Kí lè náà máa jẹ́ ìsínilétí àti ìlanilọ́yẹ̀ wípé ní manhaj onísúnnà wallahi kò sọ níta yọ àlà, kò dẹ́ ṣe aláṣẹ ètò ìwọ̀ntúnwọ̀nsì ni. Ìdájọ́ onísúnnà nípa ọ̀rọ̀ ẹ̀sìn káì kò sí ìdájọ́ tí ó fẹ́ dà bẹ́ẹ̀ torí pé ní wọ́n gbé lórí Ọlọ́run yóò ànábì rẹ̀ ni.
اقرأ أخيا ورتل.
So abẹ́ Ọlọ́run ọba wa kí ọmọ sàṣàlẹ̀ kí ìmọ̀nà fún wa o, kọ́lọ̀ mọ́ sọ wá nù o, kọ́lọ̀ mọ́ dà wá láàmú, kọ́lọ̀ mọ́ fìtínà wa. Ní tí ó dé báyìí tí ó fi wa máa lọ bá wọn alárédè tí wọ́n lẹ́sìn, àwọn tẹ́sìn òye àbáwọn tẹ́sìn òye wọn, Àbáwọn tí nǹkan ọ̀dà tí wọ́n ọ̀dá nǹkan mọ̀, tí wọ́n mọ̀ pàtàkì wọn, tí wọ́n mọ̀ pé àwọn náà ní nǹkan. Ọlọ́mọta sọ wá ń di rẹ̀ o, ọlọ́sọ wá ń di rẹ̀ o. Níparí, tàbá wá rẹ̀ nìkan tí ọba wa ní òun lẹ́rìí pé níbí yẹn bá ti parọ́ yọ wọ̀ náà ni tọ̀ yọ wá jáde wá. Àmọ́ tí a fi kún níparí ní pé ní kọ̀sẹ́ni tó jiyàn, kọ̀sẹ́ni tí ọdẹ dispute ẹ̀ wípé ní látara kékeré ní ńláńlá mọ́ tí wọ́n tí yọ̀bá ti filẹ̀. So a parọ́, a ṣe àbòsí, a ṣe ìjàmbá níbi àdéhùn gbogbo, àbí a bá àyànjá wa ya kò kí sídi rẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí kò gbọ́dọ̀ mọ́ pọ̀ nínú ayé mùsùlùmí, kò sì wá gbọ́dọ̀ bá débi ìkọ́dọ̀ àdéhọ́kàn mùmí ní mùsùlùmí. Tó bá ti bá débẹ̀ kọ́ ò ní lọ di nífàkù ńláńlá nìyẹn. So ní sókí kọlọmọta tó ń bú wá sí. Rabbana atina min ladunka rahma wa hayyi lana min amrina rashada. Bákan náà nípa ní pé ní ó yẹ mufti ni wọ́n jẹ gbogbo kálukú náà lọ́mọ yìí. So fatawẹ́sì àwọn àfáà tí wọ́n kọ tíra fatawa lóríṣiríṣi, wọ́n ṣe kí ni o, ní rẹpẹtẹ ni wọ́n ń bẹ. Ọlọ́sì ti káwa tá àwọn akẹ́kọ̀ọ́ mímọ̀ náà tá àbẹ̀rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ fáwa náà sínú wọn pẹ̀lú ìgbìyànjú. Ọlọ́mọsá ṣàánú wa, kọ́wọ́ ṣàánú kálukú ọkọ̀ mọ́sọ̀ wa nù. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.